My dad sick for 2 years. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ló gbẹ̀mí daddy mi là. Yeah. Àbí kí n sọ wípé àwọn aláṣẹ tó wà ń bẹ̀ ńgbà yẹn, àwọn èèyàn tó wà ń bẹ̀ ńgbà yẹn, wọn ọ̀rẹ́ mi bàbá mi gbàlà, wọn rí dù, wọn rí dù. They are less concerned. Wọ́n ṣe program lọ. Màmá mi ló ń gbé daddy mi káàkiri.
Ẹ jẹ́ ká gbọ́ voice note yìí.
Mr. Rotimi, ẹ káàsán sir. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run túbọ̀ máa bá mi ṣàgbára yín dọ̀tun. Ẹ ní ṣèṣe. Gbogbo ẹni tó bá ro kúrò yín, wọ́n máa ṣíwájú yín lọ. Ọlọ́run máa fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun fún yín, torí pé wọ́n ní èrò yẹn lọ́kàn bí Bíbélì ṣe sọ bẹ́ẹ̀. Wọ́n máa ṣíwájú yín lọ. Ọlọ́run máa fẹ́ jẹ́ wọn dípò ẹ̀mí, ó máa fẹ̀mí wọn dípò ẹ̀mí yín. Agbára Ọlọ́run. My own experience about CAC pastor, Christ Apostolic Church pastor, and I'm doing it purposely because mi ò fẹ́ kó ọjọ́ kó dọjọ́ iwájú kí wọ́n á máa regret àbí something like that. And I'm doing it because of my children and because he neglect the responsibility of these children over 8 years. This is how it started, sir. Kẹ́rí nílé ọ̀dọ̀ daddy mi, church kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ CAC. So ìgbà tí daddy mi kú, daddy mi náà inú CAC yìí ó ní daddy mi kú sí. So mummy mi wá dé ọ̀dọ̀ wòlíì kan, wọ́n gbé mummy mi lọ́dọ̀ wòlíì kan. Wòlíì yẹn ló wá sọ fún wọn wípé epo tí wọ́n gbé fún wọn last tí daddy mi fi ṣe ọbẹ̀, pé bo ló wà. Ìgbà tí wòlíì yẹn ní pé kán lọ gbé wá, lo and behold, sir, tí mo bá parọ́, àwọn ẹlẹ́rìí sì wà láyé, àwọn ẹlẹ́rìí kọ̀ọ̀kan sì wà láyé tó yẹ pé tí n bá bi màmá mi, màmá mi will find them out. Àwọn òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ la padà bá nínú keg 5 litre epo pupa tó ń gbé fún wa. Dóò màmá tó gbé fún wọn gbà yẹn, tó jẹ́ ìyá àjọ lógìlà agún gbà yẹn, màmá yẹn náà ti padà ráre kú o, torí ìkànnì ọmọ ẹ̀gbọ́n pokùn so kó tó di wípé kú. Kí mo wá fẹ́ fàyọ, nínú CAC yẹn náà ni daddy mi kú sí, ẹnu iṣẹ́ yẹn náà kú sí. Yes. So church tó wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa yẹn, ibẹ̀ mo ti wá pàdé bàbá àwọn ọmọ mi yìí. Due to pé church ibi tí mummy mi ń lọ lẹ́yìn ìgbà tí daddy mi kú, èmi, I don't like it. Gbogbo ohun tó bá ti jọmọ́ ká mọ wẹ̀wẹ̀ odò, ká mọ ta ẹ̀jẹ̀ sínú inú omi fálóore láti sọ̀kalẹ̀, ẹ mọ̀, all those things, èmi ò like, ó máa irritate me somehow, so I'm not pleased with it. So èmi dẹ̀ ti ń wá way out láti, ẹ mọ̀, láti kúrò ńbẹ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ ni èmi àti boy yẹn ti pàdé, torí òun choir master ní church CAC tó wà lẹ́gbẹ̀ẹ́ lé daddy mi yẹn. So later, ó wá sọ fún mi wípé Olúwa sọ fún òun wípé èmi ni life partner òun. So lẹ́yìn ìgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní mú mi káàkiri ọ̀dọ̀ àwọn wòlíì, ọ̀dọ̀ àwọn wòlíì ọ̀rọ̀, which èmi fúnra ra mi, mistake tí mo ṣe nìyẹn o. To all ladies, káwa àwa tá a jẹ́ upcoming ladies, àbí kí n sọ pé àwọn ladies, àwọn ọmọge ń sìn, kẹ́ wà very vigilant pẹ̀lú Olúwa wí. Ọlọ́run pọ̀ o. I've never for once fúnra ra mi gbàdúrà pé, "Olúwa, ṣé lóòótọ́ ni?" And gbogbo ìgbà tí mò ń sọ yìí, gbogbo ìgbà tó sì yẹ kí n máa focus lórí ayé tèmi gan, that is when I supposed to be building my own future. But he came and tell me that Ọlọ́run sọ wípé èmi ni life partner wọn. Along the journey, òun làwọn wòlíì kan náà wá tó ní, which is from that church náà, but yẹn wá máa ń pay visit sí church yẹn ni. Wòlíì obìnrin ni, ó wá máa ń ṣèṣọjí nínú church CAC yẹn náà ni, torí pásítọ̀ bẹ̀ àti ìyá yẹn náà jọ mọ́ra wọn. Ó ṣàwá bá mi, ó jáde nínú church lọ́jọ́ yẹn, ẹ òun róyún nínú mi, mi ò gbọ́dọ̀ ṣe, mi ò gbọ́dọ̀ ṣe kíní kan. And that time tí mò ń sọ yìí, mi ò ní a single boyfriend báyìí. I'm necessary then. A single boyfriend mi ò bá wọn ní, and I was, mo kàn ń ké. So to cut the long story short.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí àwọn messages kọ̀ọ̀kan.
Kuma I'm thinking of ringa.
Ẹ jẹ́ bá mi mute, ẹ jọ̀ọ́. Respectful message, torí mi gbúdọ̀ parọ́. Respectful messages, kí dẹ̀ ni mo mean by respectful messages? Àwọn tó send email, excuse me, látòrí YouTube, wọ́n wà níbẹ̀. Àwọn tí wọ́n send direct WhatsApp messages sí mi, wọ́n wà níbẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kí dẹ̀ ni Summary messages tí wọ́n send. Mr. Rotimi, ẹ kú iṣẹ́ takuntakun pẹ̀lú àwọn Fàájà Nation. Nínú àwọn messages wọn, wọ́n ní, "Ẹ Mr. Rotimi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ rí n tẹ́ ń ṣe yẹn, a sọ pé kò dá o, ó dá gan. In fact, àwọn táwọn jẹ́ pásítọ̀, àwọn gan fúnra àwọn mọ̀ wípé ara àwọn ló yẹ kí irú iṣẹ́ báyìí ti máa jáde, ṣùgbọ́n nígbà tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run gbé dìde láti máa ṣe irú iṣẹ́ báyìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kankan la fẹ́ bẹ̀yìn fún mi." Kí nìyẹn o? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè mọ bá wa yọ èpè yẹn kúrò.
Kí ló dé tẹ́sẹ̀ ṣe fún ọ lẹ́rù? Ṣáwọn hùwà èpè? Sọ fún, sọ fún.
Kàṣọ́gàn yé. Wọ́n ní ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè mọ bá wa yọ èpè yẹn kúrò, torí wípé ṣe rí àwọn kan à ṣe rí ẹ tí lérò tó ṣe rí, tẹ́ ẹ bá ń yọ èpè yẹn kúrò, ẹ rí báwọn èèyàn tún mọ support mi. Ní ìfẹ́ support ayé, Ọlọ́run bá ti support mi, ó ti tó. Nínú gbogbo àwọn tó wá ń send message yìí, kò sí kankan nínú wọn tó admit wípé àwọn pastors yìí, on the outside, wọ́n preach wípé Jésù ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà kó lè ní iyè àìnípẹ̀kun. Jésù nìyẹn o. Ká wá gbà wípé ẹ̀ṣẹ̀ ni mò ń dá by exposing all the evil things tẹ́ ẹ̀ allegedly ṣe, tá a dẹ̀ ń mú ẹ̀rí ẹ̀wà bẹ́ẹ̀ tó ṣe máa rí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan lẹ́nu. Ká wá gbà pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ wá nítorí wípé Jésù fúnra ẹ̀ fọwọ́ sí ní tẹ́ ẹ̀ ń ṣe, because that is what you pastors are telling us on Faja Nation, that your Jesus allows you to do everything and get away with it. Ẹ̀yin ká wá ní pé ẹ fìdájọ́ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run lẹ́yìn ìgbà tẹ́ ti bá yé aláyé jẹ́. Ẹni tẹ́ ní ká fìdájọ́ ẹ̀ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run, òun ń jayé ẹ̀ káàkiri, á tún fi ogún lẹ̀ fún ọmọ àtọmọmọ. Ṣe rí láàrin èmi àti yín, èpè ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí ìdí èyí nǹkan, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ̀bẹ̀, tẹ́ ẹ̀ ń sọ wípé ká máa ẹ jọ nítorí Ọlọ́run, ẹ lọ ní understanding wípé ogun ló ń ṣe ni kó, èpè ò kì í ṣe ní ìjà, because none of you has been able to admit that pé àwọn pastors yìí ló kọ́ mi ní èpè at a time. Wọ́n ní tọmọ ìkẹrẹ bá débi ẹ̀rù, ẹ̀rù máa ń bà ní. At a time I started writing, tí n bá tú ilé dáadáa, tí n bá tú àwọn ẹrù mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ rí ibi tí mo máa ń kọ àwọn èpè àwọn pastors yín sí 2019, 2020, 21. I am not kidding when I say that. Mo wà lórí live video, wọ́n sọ pé àwọn fún mi lóṣù 2 tí mi bá fi lè sọ sorry fún àwọn bàbá wọn nínú Olúwa, not even unto God, that láàrin lẹ́yìn oṣù 2 yẹn pé wọn ò ní gbúrò mi mọ́. I am talking about 2020, 2021, on live video, wípé ìyá mi máa ìyá mi, ìyá tó bí mi o, yóò lọ ra pósí tó ti máa ń sọ gbogbo kinní yìí. Ẹ̀yin èèyàn mọ̀ pé àwọn tó mọ̀ mí wípé this perfect gentle guy, yẹ̀yẹ́ làwọn èèyàn máa ń mọ̀ mí sí jù láyé UI. Tẹ́ bá lọ bẹ̀ lọ́wọ́ àwọn tá a jọ ṣe tán, the most jovial being in class tó mo máa ń ṣe, I bring out jokes from every little thing. Tẹ́ bá bẹ̀ lọ́wọ́ irú àwọn Rẹ̀mí Ọlọ́kọ̀, she's in the US, bóyá náà tí ń bá péjì mi pàdé, ara àwọn ọmọ mi jí o wá ń gbà yẹn nìyẹn. Túndé Akẹ́nova, Túndé Akaka kìlọ̀. If you see these guys, ask them. Onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. So tí gbogbo wọn gan bá ń rí àwọn post mi náà mọ̀ pé, "Ah, kí ló ṣe Rótìmí? Where, how?" I was a perfect jovial person. You will not even know pé bóyá mò ń go through nǹkan kan. Mi ì gbé sójú, wàhálà máa wá, wàhálà máa lọ ni.
So when this movement started, àwọn pastors, most especially from CAC, from you have seen nínú àwọn comment wọn, wọ́n sọ wípé oṣù 2. Mo wá sọ fún wọn lórí live video yẹn pé after oṣù 2 yìí, tí mi ìbá ti kú, ayé gbogbo yín ti bàjẹ́ pẹ̀lú gbogbo àwọn tẹ̀ pè ní bàbá yín nínú Olúwa. Mo rántí pé nígbà títí tí bàbá Adébóyè ṣẹlẹ̀ and everything, mi ìfọmọ yọyán, ṣùgbọ́n bó bá ṣe wọn lọ́hùn ló ń ṣe nǹkan. Mo rántí pé more than 36 missed calls ni mo rí lórí fóònù mi níjọ́ náà tí mo jí pé, "Mr. Rotimi, ibo lẹ́wà? Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gẹ́yìn? Èèyàn ti láìka àpòpọ̀ jù. Àwọn máa lọ́mọ bàbá kan, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ṣe kíní àtọ̀." Èmi ìfọmọ yọyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá lòun dé òde náà nìyẹn. Àwọn ọmọ àwọn members wọn náà tó ti kú tá àgbúrò wọn ń kọ́, àwọn tó ń bọ̀ láti program wọn tí mọ́tò gbé jọlẹ̀, táwọn agbénipa tán gbé gan, ṣe é announce ẹ̀ ní Body of Christ now. Ẹ ti wá ti òjé bọ olóòṣà mi lọ́wọ́, kú bá ńlá kú bá bẹni tí ó bọ̀ nínú yín. Nítorí ìdí èyí nǹkan lórí ọ̀rọ̀ elépèdè, ẹni tí ò bá ti jẹ ibi ò lè kú gbì. Ṣe ẹ má bínú, mo ṣe sorry fún yín. We go all the way. If this is what you know about me, I am okay with it. Ẹni tẹ́mi ò bá ti gbé n tá à ń ṣe lórí ètò yìí, this is the moment of liberation. Okay, this is the moment of liberation. Mo ti rí i pé Ayẹni Giga ó ti wà ní comment section. You are even welcome on board, torí wípé ibi tó ti máa fara gbọgbẹ́ táyé ẹ ti máa bàjẹ́ finally lélẹ̀. For you to have even said that yí pé Adeboye's problem is now making me happy, orí pé lórí burúkú èèyàn ni wọ́ yìí. Ìwọ bàbá òṣì, olórí burúkú, onírọ̀, oúnjẹkújẹ yìí, a man that lacks conscience. Gbogbo ohun tó ti fi owó pòun ṣe chọ́ọ̀chì kójọ lójú ẹ̀mí ìwà ayé Ayẹni Gíga yóò mọ̀ parẹ́ ni. Tó bá yẹ pọ́ ọmọ ló fi tọ́ ọmọ yìí ò ní jiná fún ẹ̀jẹ̀, iṣu wọn ò ní jiná fún ẹ̀jẹ̀, ó mọ̀ kákùnrùn ni. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí, ẹ̀yin sọ̀rọ̀ pé Jesus says that go into the world and preach the gospel. Olórí burúkú yín ń jókòó sẹ́kọ̀ọ́, ẹ̀ ń jókòó síbàdàn, ẹ̀ ń jókòó sọ́ṣun, Oǹdó, Èkìtì, ẹ̀ ń jókòó sàbújá, Port Harcourt. Olórí burúkú yín ò lọ sínú àwọn oko kẹ́ ẹ lọ ṣe ìyìn rere báwa ṣe ṣe láyé ìgbà títí wa. Ó ní sóríire wa Ayẹni Gíga ìwọ back to sender, ó ní ṣí oríire, ó mọ̀ kànbànújẹ́ ni. Mi ì tí jata, mi ì tí jẹyọ̀ láàárọ̀ yìí. Kúẹ́ títọ́ bá balẹ̀, kò tún padà sẹ́nu mọ́. Ó ti rí bí àṣẹ ti gùn. Agbẹnusọ Olúalọ now nípa títèpè yẹn, ẹ wò, ẹ gbàgbé, wọ́n ti kọ́ mi tán báyìí. Ẹ tún wá rí opportunity láti lọ sí north, ẹ lọ ń dá àwọn business centers yín sílẹ̀, ẹ wá ń kó owó yẹn, ẹ ń kó wá sí South West. Ṣé báwọn ọmọ tó yẹ kẹ́ ẹ fi ìfẹ́ àtowó church bí Jésù ṣe máa ṣe, ṣé báwọn ọmọ yẹn ló ń jọ Boko Haram, ló ń jọ kidnapping school sí? Ẹ̀yin olùṣe olórí burúkú oníjẹkújẹ, ara ò wá rọ okùn máa ro òrò adìẹ mọ́ báyìí. Olórí burúkú yín wá sọ Rótìmí Daniels àti Fàjà Nation, ẹ sọ di topic káàkiri láwọn orí òkè yín. Ayé yín ti bàjẹ́, ẹ tí ì mọ̀ nǹkan kan. Inú mi wá dùn fún nǹkan kan: gbogbo àwọn pastors tí wọ́n mú nǹkan ní nǹkan mọ́ títí wọn, gbogbo àwọn pastors wípé wọ́n ń ṣe with the knowledge of the Bible that they have. Ara wọn lọ́kùnmá tó wà is not running helter skelter. Irú àwọn pastors mi ò lé mi àti wọn ò lẹ́jọ́. In fact, inú wọn máa ń dùn fún tá à ń ṣe, torí wípé wọ́n mọ̀ pé àwọn ò forúkọ Jésù parọ́, wọ́n mọ̀ pé àwọn ò forúkọ Jésù bá ìyàwó yàwó sùn, wọ́n mọ̀ pé àwọn ò mú nǹkan ní nǹkan mọ́ títí táwọn choosing lies. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ajẹni olórí burúkú wọ́n ń pè láyẹni, ò ní ṣoríire níwà ayẹni gíga yìí. Ìjọ tẹ́bí bá dẹ̀ ń pa ọ̀nà ní gbogbo àwọn ẹbí ò mọ̀ jáde níwò lórí burúkú aláyé bàjẹ́. Ó wá sọ Rótìmí Daniels di topic. Ìwọ sọ wípé ìyàwó ló alọ́ wà ní Canada. Nígbà táwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ investigation, wọn bí ìyá láyẹ̀dá kó má jáde, kó wá má dírẹ́sì ibi tí Ìyábọ̀ Yẹmisí Òbí wà ní Canada. Ìwọ Ọlọ́run pè wọ́ yìí, Ọlọ́run pè àbí olè ọ̀lẹ àtàwọn ìdílé bàbá àtìyá ẹ̀ ló pè ẹ́ ní ìtí ìráyè títí ẹ̀ distraction sì yẹn aníṣẹ́ ṣe lẹ́nu. That is number one. Number two, ọ̀pọ̀ nínú yín ti béèrè either by trick Or by pé orí yín ò pé, or out of a good conscience lẹ fi béèrè wípé, "Ah, Mr. Rotimi, ṣé ẹ ti yá adákẹ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Olúalọ́ náà nìyẹn?" Mo ti sọ fún wa ní last live video, àti bá a débi tó lápẹ̀rẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Gbogbo ètí RDA Foundation, Rotimi Daniels Foundation ṣe, àti fàlẹ́ àwọn agbófinró lọ́wọ́, àti ṣe débẹ̀. Àdẹ̀ tó gbúdọ̀ tó ń fa nǹkan kan mọ́ for now, torí wọ́n gbúdọ̀ ṣiṣẹ́ wọn. Wọ́n gbúdọ̀ ṣe kíni? Àwọn ọlọ́pàá gbúdọ̀ ṣiṣẹ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn, torí ibi tí wọ́n bá ṣẹ́ dé, ó di dandan ká dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni Ọládẹ̀jọ Joseph Michael, I must. If my page is not okay by you, you can f off. Tí page mi nígbà tí pé bóyá wọ́n bí sórí mẹ́ta, wọn ọ̀dẹ̀ so ibi yín mọ́ orí page mi. Ẹ like tí mò ń ṣe, block button wà bẹ́ẹ̀. Must you be on my page? Must you be on my live video? Tó lórí ibú èèyàn nìyí tí wọ́n ṣépè fún yín ni, tẹ́ ẹ fẹ́ pasán ni, ẹ fẹ́ pasán láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Ṣé mo pè yín ni? Nígbà tí ìṣe mi, mo ra fóònù àti data fún yín, ẹ̀yin dẹ̀kọ́ lẹ rà fún mi. Ẹ lè block mi now. You are asking me, must I curse? Yes, you do anyhow, you get anyhow. Ẹ rò pé mò ń bá yín ṣeré ni? Ẹ rò pé Fàájà Nation bá yín ṣeré ni?
You don't come to some tell them what to say or what to do. You don't come to people's page and tell them what to say.
No. Olórí burúkú ni wọ́n.
Ah, irú kí nìyẹn kẹ̀?
Now. Ẹ má bínú, ìyá mi jàre, ẹ jẹ́ mọ́ fún wọn lọ. Now finally, ibi tí ọ̀rọ̀ Olúalọ́ dé, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ investigation. Bó tiẹ̀ ṣe pé ó ṣì ń sá káàkiri kí wọ́n máa kọ lẹ́tà sí mi. I don't know whether you, I've not said it for your information. Níbi tó ń sá káàkiri dé, as simple as ABC. Jọ ń torí Ọlọ́run, Olúalọ́, àwọn family ìyàwó ẹ̀, wọ́n fẹ́ ọmọ fún ẹni, wọ́n ta fún ẹ. Fine, gbé ọmọ lọ́mọ jáde kí wọ́n rí ọmọ wọn bá sọ̀rọ̀ ibikíbi tó bá wà pẹ̀lú àwọn ọmọ ọmọ yẹn in good conditions of mind, health and soul. Ó wá kúrò lẹ́yìn ìgbà tó lo Fálànà títí Fálànà Chambers ò ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ wà lábẹ́ péjì ẹ̀ tẹ̀ sọ wípé ẹ̀hẹ́ bọ̀bọ́ yẹn á dákẹ́ ń sìn ẹ̀hẹ́. Nígbà tí Fálànà ti dá sí, ṣé bàbá Fálànà kì í ṣèyàn ni? Ṣe rò wípé torí wípé wọ́n kàn ti jẹ́ legal kìíní ẹ̀sìn wọn mọ nǹkan tó tọ́ mọ́? That is what you people think. Mo wò yín jọ yẹn, mo dákẹ́. If I tell you now that the same Olúalọ́ has gone all the way to Canada wípé kí lọ́ọ̀yà kọ lẹ́tà sí mi ní Canada pé kémi tender apology pé torí mò ń defame character òun. Can you imagine? I have responded appropriately. Wọ́n sì máa wá bá mi ní US. Why are you running helter skelter? Kí ló dé báyìí? Mi ì dẹ̀ blame Olúalọ́. I blame all of you that are sponsoring these good for nothing entities. Ó lọ, ó lọ, òun tún lọ Canada pé kí wọ́n mọ̀ send email sí mi. Ẹni tó bá fẹ́ email yẹn, mo lè send ẹ̀ sí gbogbo ayé kan rí. Irú Olúalọ́ provide ọmọ ọlọ́mọ wájú pé òun sá káàkiri. Jésù yẹn ò dẹ̀ lè kọ lẹ́tà sí mi mọ́. So I am saying this in all confidence so that you people will know bó ṣe ń sá káàkiri. What do you have to hide? Irú ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ bá gbarú iṣẹ́ yẹn gan, kí àgùdọ̀ mọ́ sọ wípé képe mọ́ pa yín. Simple case, Olúalọ́, case tó gbé wáyé jọ, ibo níyàwó àtàwọn ọmọ yẹn wà? Jẹ́ kí wọ́n rí àwọn family wọn bá sọ̀rọ̀ náà. This guy has not defamed your character. He has not said you use them for anything. He has not. He is just asking you. He is pleading with you. The family members are pleading with you. Ẹ̀ ń kọ lẹ́tà sí mi wípé kémi stop láti máa dé ibi tí mo ti defame ẹ̀, ẹ máa gbé jáde lórí pé mò ń bẹ̀bẹ̀ pé gbé ọmọ ọlọ́mọ jáde. So torí wípé Nigeria lawyers ò lè ṣe, you went all the way to Canada. Àdírẹ́sì mi ní US, mo ṣe máa send ẹ̀ sí yín. Ẹ notice pé mo ṣe ń settle down.
Ròtẹ́ ẹjọ́ ní sùúrù ìṣorí ìwọ mi tó ń jẹ́ àkàlà yẹn, ẹni tó fẹ́ ṣépè fún, má wulẹ̀ háì sọ tó bá ti bí ẹ̀rẹ̀.
Ta ni Mr. Kala? Mú bọ̀.
Tó bá ti bí ẹ̀rẹ̀, ìwọ mo ti challenge yẹn.
Anyway, ẹja mọ bá ṣe wà bọ̀. Now finally, nípa ti Olúalọ́ ni mo ti respond sí wọn pé Rotimi Daniels is not even on the case again.
Himself and the Nigeria Police and the Nigeria system, Nigeria state, àwọn ló lẹ́jọ́ báyìí. Ìyẹn ti kúrò ńbẹ̀. So fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi 100 times, ẹ̀yin ibo lẹ́ bá, kò sí ní tó kàn yín mọ́, kò sí ní tó kàn mí mọ́, torá lábòsí èèyàn ló pọ̀ jù nínú gbogbo yín, because ẹ rò wípé bóyá tẹ́gùn máa fẹ́ sí bó ṣe ń fẹ́ sáwọn ètò kù. Irọ́ ni. As long as a bá ti ń ní sophisticated papers lọ́wọ́, we are not stopping on any case. Mo sọ̀rọ̀ pásítọ̀ kan pé ó mú ìbejì àwọn ọmọ ọlọ́mọ, ó bá wọn sùn lórí ibùsùn kan náà. Mi ì tí ì bẹ tán. Ká ní gbogbo owó tí mo ná lórí wípé kí wọ́n bá mi wá àwọn ìbejì yẹn, mo dẹ̀ fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, mi ì tí ì settle down. Nígbà tí n bá settle down tán, driver ẹni yẹn, voice note ẹni yẹn máa play síta lórí péjì títọ́ allegedly. Ẹ mọ̀ gbọ́ gbogbo ẹ̀, torí pé mo fẹ́ fọ́gbà yàngàn, mo fẹ́ tú ilé agbọ́n lé wọn lórí. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, Ọlọ́run pé ẹ̀yin yìí, Ọlọ́run pé ẹ̀yin yìí. Màá mọ̀ tú gbogbo ẹ̀ síta sẹ́ ẹ gbàgbé. O mú ìbejì oníbejì àwọn ọmọ ọlọ́mọ, ó bá wọn sùn lórí ibùsùn kan ní ọ̀rọ̀ orúkọ Jésù náà. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú tó yẹ káyé yín máa bàjẹ́ mọ́ wa lójú, káyé àwọn ọmọ yín gan máa bàjẹ́ lẹ́yìn olùṣọ́ lórí burúkú yìí. N máa gbé jáde, ẹ má worry, mo ṣe ń padà bọ̀, mi ti dé. Now finally, ẹ̀yin kan béèrè wípé ẹ jọ̀ọ́ o, Mr. Rotimi, ẹ̀yin ṣe ti yá gbé case pásítọ̀ tó ní HIV, tó ń pín HIV káàkiri? Allegedly. Mi kúkú dá yín lò, torí wípé ọ̀rọ̀ làgbà máa ń fi síkùn. Ikùn ní ọ̀rọ̀ àgbà gbé. Ṣùgbọ́n níbi tá a bá ọ̀rọ̀ HIV pastor, nítorí pé àwọn kan ti sọ, àwọn kan tó ń bá forí gbá orí tí wọ́n ń bínú orí tán fi fìlà nínú pé kálá làwọn gbá wọn rí àwọn cases yìí láàrin oṣù kan, láàrin ọ̀sẹ̀ kan, àwọn ò ti yanjú ẹ̀. Ní ìdẹ̀tí ìrí wọn kan bọ́ tàbá kan wá yanjú ẹ̀. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ dúpẹ́, torí wọ́n ní pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Kí ni mo sọ? Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Number one, Mrs. Therese, ẹ jẹ́ n kọ́kọ́ mọ dúpẹ́ lọ́wọ́ Uncle Adé. Ẹ̀yin lẹ fún mi ní connection Supotoyin ká tó wá lọ sí gender unit, Ìkẹjà, Lagos. Ẹ jẹ́ kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ohun tó ń dùn lé ayé yín ò ní parẹ́. Mo ń fi àsìkò yìí fi inú dídùn on behalf of Fàájà. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ gender unit. Sister Bọ́sẹ̀, bá wa mute now. Ah. Gbogbo ẹ̀yin tẹ́ máa bá mi sọ̀rọ̀ ní comment section on YouTube, on TikTok, on Facebook, ẹ jẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ gender unit, Ìkẹjà, Lagos State. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ máa bá mi ṣe àdúrà fún wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní comment section, gender unit, Ìkẹjà, Lagos State, Mrs Teresa, mo ti ní nọ́mbà yín lọ́wọ́, màá máa pè yín, màá máa dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọlúàbí. Mr Gbẹ̀ngà Supotoyin, Ọ̀nkúládé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ pé òkun ní on behalf of Faja Movement, a dúpẹ́ lọ́wọ́ yín. Àṣe ẹ̀ṣe ẹ̀ṣe fún ìgbésẹ̀ tí ẹ gbé lórí ọ̀rọ̀ pásítọ̀ tó mọ̀ pé òun ní kòkòrò kínní lára tó dẹ̀ wá ń pín káàkiri. Ẹ jẹ́ Lagos State Gender Unit, thank you so much. Inú mi á dùn tí n bá lè pe ọ̀kí tó pe ẹni yẹn wọlé. Sister Àṣàkẹ́ Fab, ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi unmute, ẹ jẹ́ kí n gbọ́ testimony yín. Àṣàkẹ́ Fab, Àṣàkẹ́ Fab, ẹ ní láti unmute o. Àṣàkẹ́ Fab, ok, since you.
Success madam, ta ló pè é sí báyìí? Yóò bá tẹ́ ẹ lọ́rùn, wà bá pass.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bọ́sẹ̀, ẹ ní sùúrù, Adéyínká, ẹ ní sùúrù, mò ń bọ̀.
Wà ká pass, ta ló pè é sí báyìí?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ mò ń bọ̀. Hello.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa. Báwo ni ìrìn àjò yín? Báwo ni gbogbo ẹ ṣe ń lọ?
Ah, ẹ wò, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. God bless you, sir. Mo dúpẹ́ gan-an ni.
Ẹ jẹ́ ká.
Wọ́n ní ẹni tí ó bá sọ wípé kí là á ṣe, òun là á ṣe hàn. In fact, èní àṣà àti lọ sí court léni. So wọ́n charge sí court léni ṣá. So a dẹ̀ ti lọ sí court, so wọn ò gba bail ẹ̀. So wọ́n ẹjọ́ sí iwájú?
Wọn ò gba bail ẹ̀. Ìjọ́ wo ni wọ́n Ẹ dúró, ìjọ́ wo?
Wọ́n sún sí October.
Ìjọ́ wo náà arrest ẹ̀?
Yes, sir.
Báwo ni gbogbo ẹ̀ ṣe lọ? Ẹ jẹ́ á gbọ́.
Ok, ìgbà tí a ṣáà dé court, torí àtijẹ́ta ló ti arrest ẹ̀. So àtijẹ́ta làwọn ọlọ́pàá ti arrest ẹ̀, wọn ò dẹ̀ release ẹ̀, so wọ́n detain ẹ̀ kó tó di pé wọ́n á charge sí court ní àárọ̀ yìí. So ìgbà tá a bẹ̀rẹ̀ dé court, so wọ́n ṣe àwọn necessary thing tó yẹ kó ṣe, so wọ́n pè wá wọlé, wọ́n dẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ mi, mo ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́, so bó ṣe gbogbo bí ó ṣe infect mi pẹ̀lú HIV, gbogbo bó ṣàṣe bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀. Mo ṣàlàyé everything fún wọn. So wọ́n dẹ̀, àwọn lọ́ọ̀yẹ̀ ṣáà ń sọ pé kán jọ kán wọ́n, because wọ́n ti ń bẹ̀bẹ̀ ká tó dé court gan, lọ́ ti ń bẹ̀ mí, tó ti ń pe àwọn family mi, tó ti ń bẹ̀bẹ̀ ni pé kí n jọ, kí n má jẹ́ kó dọ̀rọ̀ court, àwọn máa ká yanjú ẹ̀ ká ṣe pọ̀. I did not agree. Mo ní rárá, pé ó máa dé court, pé so kó lọ face justice. So ìgbà tá ṣáà dé court tí wọ́n tájájọ́ ṣáà máa dájọ́ fún wọn, ṣáà ní pé wọ́n adjourn case yẹn di October. So ọ̀pọ̀ wọn gba bail. Lọ́ọ̀yà sọ pé kán jẹ́ kó gba bail, pé wọ́n máa wá láti ilé lọ sí wá sí court. Lọ́ọ̀yà ẹni adájọ́ nínú pé kó mú un lọ sí remand, pé so di ìgbà yẹn kó wà ní remand.
Kó wà ní Ó wà ń bẹ̀ báyìí, mo rí.
Ó ṣàjẹ́ bó Lọ́wọ́ báyìí nísìnyí, wọ́n wá ń bẹ̀bẹ̀ báyìí, wọ́n tún sì ń bẹ̀bẹ̀ báyìí náà ni pé ká gbà pé ká pé kí n jọ́, pé ká withdraw case yẹn kúrò ní court, pé kí n jọ́ nítorí Ọlọ́run, I'm not withdrawing because I want him to face justice.
Bẹ́ẹ̀ni, ẹ nǹkan tá a máa ṣe lélẹ́yìí, N máa forí gbá orí pẹ̀lú àwọn Faja Movement brethren.
I want him.
Ṣòye yín, tá a bá ti pé parí live video yìí, a máa bá yín sọ̀rọ̀. Mo máa make sure pé mo reach yín tá a bá ti ṣetán, tí n bá ti bá wọn sọ̀rọ̀, bóyá ọ̀nà kan wà, because gbogbo eléyìí tí a fẹ́ jẹ́ kí justice ṣiṣẹ́ ni pé kí gbogbo ẹ̀yin pastors lọ mọ̀ wípé there is still law ní Nàìjíríà, kò sí àṣegbé kankan and Nigerian system, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Lagos State, a tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́, a dúpẹ́ pé òun ẹ ṣe, a ti fi hàn gbogbo ẹ̀yin kọlọ̀rọ̀ sí wípé wọ́n try.
They really tried for me, seriously.
Máa dúpẹ́ lọ́wọ́
They really, really tried.
A máa dúpẹ́ lọ́wọ́ wọn, kò sí wàhálà. Tí n bá ti parí live video, tí time bá ṣe wà, máa fi message sílẹ̀ fún wọn, especially àwọn ilé ìtàn wà lórí WhatsApp, máa fi message sílẹ̀ fún wọn on behalf of Faja Movement, on your own behalf, to say thanks to them. So any decision tá a bá fẹ́ take lórí ọ̀rọ̀ yẹn, àtàwọn náà tán bá fẹ́ sọ̀rọ̀, definitely máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu kí wọ́n mọ bá ṣe lè ṣe. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé tán bá fẹ́ yẹ ká gbẹ́jọ́ ìkúrò nǹkan tí tán bá ti lè meet up pẹ̀lú demand wa, bóyá a lè consider. Tán bá ti lè consider. Ẹ ṣé, ìyá mi, a máa sọ̀rọ̀ later. Thank you so much. Yeah.
All right, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Yeah.
Yes, sir.
Yeah. Ẹ Faja Nation kàn mọ́ ń pariwo ni, he is a content creator, he is a blogger. Èmi blogger, èmi content creator. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn bloggers tó ń cut videos wa tí wọ́n fi ń make owó. Àṣọ nǹkan kan tẹ́ bá dẹ̀ tún wá sún wa kan kiri ni á lọ mọ́ copyright àwọn videos wa tẹ́ ẹ̀ tí ẹ̀ ní rí lò lọ́fẹ̀ẹ́ ló fò mọ́. Ìyẹn tún wá ń kọ́, ìyẹn tún wá ń kọ́. Àṣẹ wípé òkè kọ́lọ̀ ń fi wá ṣe bí àràbà tí gbogbo yín máa máa sá sí lábẹ́ ẹ̀ tún wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè wípé ta là ń sọ̀rọ̀ ẹ̀, ó ní pásítọ̀ kan tá a gbé case ẹ̀ wá níbi oṣù kan sóṣù kan àbọ̀ sẹ́yìn tó mọ̀ pé òun ní HIV virus ní system, ó wá ń bá àwọn ẹni ẹlẹ́ni sùn káàkiri, ó wá ń pín káàkiri ní Nàìjíríà wà a pastor now. Ọ̀pọ̀ nínú yín wá sọ wípé kinní kan kinní kan, ṣé bẹ́ẹ̀ ṣe máa kàn máa sọ tó máa dákẹ́ nìyẹn, torí wípé Ọ̀pọ̀ nù yín tó jẹ́ àṣírí bí Ayẹni gíga, torí Ayẹni gíga ní control experiment wa. Ṣe rántí nínú biology, a máa ní control experiment, a máa ní ìtó jẹ́ wípé a máa alter àwọn factors yẹn. Ayẹni gíga ni a máa fi ṣe control experiment. Ẹ̀yin olórí burúkú àṣírí. Now, Ọlọ́run ti bá wa ṣe débi wípé agbégbèsè yẹn with the help of Uncle Adé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ah, gbogbo ibikíbi táwọn ọmọ yín bá ń dé, wọn ò mọ bá lànà pàdé, wọn ò mọ bá lànà pàdé. Uncle Adé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mi ní wá yín tì, mi ní wá yín tì. Finally, ọwọ́ òfin ti mú pásítọ̀ tó ń pín HIV. Wọ́n bẹ̀bẹ̀ títí títí títí, ṣùgbọ́n a ní pé kí wọ́n lọ sí court. Wọ́n ti wà ní court báyìí, wọ́n ti adjourn case sí October 8. Bí yóò ṣẹ̀wọ̀n ni o, bí a ṣe bó ṣe yẹ ká ṣe tó yẹ pé tó bá ti lè agree to our terms and conditions, ok, àwa lè sọ wípé ok, kò sẹ́jọ́ mọ́, ṣùgbọ́n terms and conditions yẹn ó gbúdọ̀ ṣe. A ti fi nǹkan kan hàn látòrí Fàájà Nation wípé ìjọba Nàìjíríà, òfin ṣì wà téèyàn bá tọ ọ̀nà tó yẹ kó tọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé ẹ gbólú alọ́lọ́ kóòtù, ẹ ṣe kinní kan, ó yẹ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá kàwé, tẹ́ ẹ ka ọpọlọ yín, wípé kì í ṣe immediately lèèyàn máa gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ó ní ìgbésẹ̀ téèyàn ó kọ́kọ́ gbé, torí olórí bú yín, ìjọ tán bí yín lẹ́yìn rìn títí yín, ẹ̀yin ayẹni gíga gàǹgì ìjọ gẹ̀ǹgì, ìjọ tán bí yín lẹ́rìn, ẹ̀yin olùsí olórí burúkú aláyébàjẹ́. Òun lẹ ti gbọ́ yẹn. We will keep producing results. We are not just talking. Asake Fab, you dey there? Kí èwo pastor mọ̀ pín virus kiri, ẹ wá là ń sọ̀rọ̀. Ó yá jàre.
I dey here, I dey here, I dey here.
Ẹlẹ́ni testimony kan ní
Ọkùnrin tí mi, ẹ bá mi ní Elédùmarè lóko. Mo ní testimony ni.
Ok, kí ni testimony yìí? Ṣé ká ẹ dúró
Yẹn àti wà lórí ẹ̀ for some years now.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé testimony, ṣé ká gbégbá ọpẹ́ síwájú káyàn máa jowó sí i?
Àìwò wọ́n tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ akẹ́gbẹ́, ẹ má jìjà fi yẹn, ẹ má jà fi jọ àwọn pásítọ̀ wa.
Ah, ok.
Ẹ má jìjà fi jọ àwọn pásítọ̀ wa náà máa monetize gbogbo nǹkan bó bá wúkọ́, wọ́n á wọ monetize ẹ̀. Àwọn ìṣe yẹn lórí bí.
Ó yá, ẹ bá wa ṣe testimony yìí.
But Uncle Rotimi, I just want to appreciate you so, so much for all what you've been doing. You might You might feel you're not making an impact.
Ọlọ́run ṣeun.
Uncle Rotimi, you're making a very
In 1,000 feet, turn right onto Cape Horn Road.
Very, very great impact, and I pray the Lord will spare your life.
Àmín o, àṣẹ Èdùmàrè.
The Lord will keep you. Gbogbo nǹkan tó bá
Turn right onto Cape Horn Road.
Di sí yín màmá yọrí sí rere ní lágbára Ọlọ́run.
Àmín o.
I've been on this Olualo thing for some years now.
Continue on Cape Horn Road for 1.5 miles.
My mom prays in the name of Olualo. Ní orúkọ Ọlọ́run Olúalọ́ náà máa ń gbàdúrà. Náà máa ń gbàdúrà. I have a big problem with that. If you want to pray to God, pray in Jesus. Even Bible gan sọ tẹ́ bá tẹ̀lé àwọn, let's go, even if that word is even true. Only pray in Jesus' name, not in Ọlọ́run Olúalọ́. But my mom has just been, and funny enough, while we were in Nigeria, she attended Four Square. So it was being that we attend a white church here, so she's not so kí lorúkọ ẹ̀ náà ṣe ìgbà tó máa discover online pastor Olúalọ́ ní online pastor wọn. Àtìgbà yẹn báyìí, wọ́n dẹ̀ ti substitute ẹ̀ fún Ọlọ́run, wọ́n ti sọ ọ́ di Ọlọ́run wọn. So we've been on it. Tí mumsy mi recently, she's been in and out of hospital. Tí mumsy mi bá dé láti hospital, mumsy mi á ní Ọlọ́run Olúalọ́ lówó lówó òun sàn. Wọ́n ní dókítà ló ṣiṣẹ́ àti nọ́ọ̀sì àtàwọn oògùn tẹ́ ẹ̀ ń lò, ẹ máa ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń lò wọ́n, ló lò wọ́n o bọ̀ àwọn ló ṣiṣẹ́, kì í ṣe Olúalọ́. Á nínú Ọlọ́run Olúalọ́ ni o, Olúalọ́, ọpẹ́lọpẹ́ Olúalọ́. Gbogbo omi oríṣiríṣi kọ́nà lé inú yàrá wọn ni wọn keg omi oríṣiríṣi lẹ máa rí bí àtòróró. Tí mummy bá bẹ̀rẹ̀ wọ́ pẹ̀lú mi, tí mi ò bá ra olive oil báyìí. Ẹ wò ó. Ayẹyẹ mẹ́kọ̀ọ́dún mi yọ̀. Wọ́n fẹ́ ká yẹ ní.
Ẹ fi sílẹ̀.
Ẹ rò pé gbogbo òróró tó yẹ ká máa fi dín ẹja, ká máa fi dín ọbẹ̀, ọmọ fi ń gbàdúrà, ọmọ aláwọn máa gbàdúrà àfi gbàdúrà. Mo ní kí ni òróró tán fi ń dá tó yẹ ká máa jẹ, ká máa fi sí ọbẹ̀? We have to cut the testimony short. I've been on her, not kí lorúkọ ẹ, but recently my mom I sent you a voice message. Please post that. I give you the permission to post it. My mom was crying when she heard about this. Initially, she was in self-denial. She was in self-denial for a very long time. That irọ́ ni, ipa fẹ́ bà lórúkọ jẹ́ ni, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo. Tó bá tún yá, wá tún wá tó yẹ bá wá tún gbọ́ kí lórúkọ ẹ̀, wọ́n á believe ẹ̀. Tó bá tún yá, wá tún return again, wá tún rí, wá tún máa wà lórí prayer lóru. Gbogbo time tó yẹ kó máa sùn, mummy ò ní sùn, wọ́n á máa láwọn ń ṣe ìṣọ́ òru. Ìṣọ́ òru, ara àwọn nǹkan tó impact health wọn nìyẹn o. BP á wá lọ sókè láàárọ̀, gbogbo time tó yẹ kó máa sùn.
Turn left to stay on Cape Horn Road.
Tó yẹ kó máa sùn, mummy máa wá lóun ṣe ìṣọ́ òru níwàá. Olórí burúkú alọ́ bóyá kí lorúkọ ẹ̀, program tó ṣe kó ti record sílẹ̀ tó ibi tó ti ń sùn, tó ti ń bọ́mọ ọlọ́mọ sùn. Àwọn máa ṣe ìṣọ́ òru ọ̀fun, ìṣọ́ òru ọ̀ràn. Ó yẹ kó máa sùn kí gbogbo parameter BP wọn wà òkè. Irọ́ ni, á subject àwọn ẹni ẹlẹ́ni á subject wọn sí untold hardship.
Turn left to stay on Cape Horn Road.
But recently, as at last week, my mom was crying. My mom now believe all what you've been saying all this time.
Continue on Cape Horn Road for one and a half miles.
She heard some testimony of some people. My mom was literally crying. She was crying. Totally been delivered from the spell Oluwalo put on her that subject her to be listening 24/7 on Oluwalo's TV. Àárọ̀, ọ̀sán, alẹ́, òru, Olúwalọ́ ni. Mumsy mi sìn yìí, ìgbà tó ti kúrò àti ìgbà tó tẹ̀ ti kúrò ní the last couple of weeks, wọn ò tiẹ̀ fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Wọn ò fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Tí ní kó lọ fún ọmọ ìyá ọmọ ọlọ́mọ, kó lọ dá ọmọ ọlọ́mọ padà. At least pé wọ́n máa fún yàn lọ́mọ. Ẹ àyàn aṣáàbèrè ọmọ wọn ọ̀tọ́ ọmọ fún ẹ nà ó. Jẹ́ kó ẹ kó nu ọlọ́mọ rí ọmọ. Rótìmí ò, Rótìmí kọ́ ló sọ pé òun fẹ́ ọmọ kó o fi hàn òun. Ìyá ọlọ́mọ ló ní kó gbọ́mọ òun wá, kó rọmọ òun. Àbí wọ́n ń báyàn tán kọ́yàn tán ni? I'm serious, ọkùnrin Rótìmí. Thank you so so much. Ẹ wo, ẹ má jì waste time yín lórí wèrè Gilga, Prophet Gilga. Ẹ má waste, don't waste your energy. The man is defending his spot of soup. Ó ti rí i pé iṣẹ́ ti já. Iṣẹ́ ti já, so gbogbo wọn wọ́n ń jà ẹ, wọ́n ń jà poró ni wọ́n ń jẹ́ ẹ pé ah, bàbá yìí ti fẹ́ fọ́ gbogbo kòkó ọbẹ̀ wa. Kòkó ọbẹ̀ Dẹ̀ ti fọ́.
Ìkòkò ti fọ́.
Ẹ Gilga, lọ wá iṣẹ́ ṣe, lọ join iṣẹ́ àwọn kápẹ́ńtà, lọ kọ́ iṣẹ́ kápẹ́ńtà àbí iṣẹ́ mechanic àbí tailor ló fẹ́ lọ kọ́ ni. Gbogbo yín, ẹ padà. Èyí tí ò bá dúró kó padà sóko, ẹ lọ máa ṣe iṣẹ́. Kò sí no free lunch, even in free town, there is no free lunch anywhere. Ẹ yé máa fi orúkọ Jésù jalè mọ́.
Ẹ ṣé, ìyá mi.
Gbogbo yín láti orí Adébóyè, gbogbo yín dé ọmọ nǹkan ìkọ́nà ẹsẹ̀ Gígà, ẹ lọ wá iṣẹ́ ṣe.
Àárí jù bẹ́ẹ̀ lọ.
Àsìkò tó, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká padà sóko. Èyí ká lọ wá iṣẹ́ ṣe. Gbogbo iṣẹ́ òmùṣẹ́ tí gbogbo yín ń ṣe, tẹ́ ń forúkọ Jésù tẹ́ fi ń jà.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ ká continue. Thank you so much. Ah, wèrè wèrè gíga, ó fẹ́ fìdí olórí burúkú, ẹni tí wọ́n bọ́ tó fẹ́ bọ́yàn, ẹni tó ń bọ́ tó ń rajà lọ́rọ̀ ayé ni olórí ibú èèyàn. Àbí sẹ́ wọ́n lámọ̀ fi ṣe control experiment àwọn olórí ibú lórí profile wa. Ayé ni gíga, ayé ẹ̀ ti bàjẹ́. Mọ̀ wọ̀rí, story tiẹ̀ náà ń bọ̀ ń ta. Ṣé o rántí Ọlọ́run ṣògo? Rántí gbogbo bó ṣe fi ọ̀tẹ̀ bá bẹ jẹ́? Story ẹ̀ máa bọ́ síta. Mi ì tí ì ṣetán pẹ̀lú ẹ̀ ní ìráyè, mo busy lẹ́nu jọ́ mẹ́ta yìí. Thank you so much, Àṣàkẹ́ Fab. Now, ẹ jẹ́ kí n sáré play voice note yìí.
So Graduate ni Olúwa lọ́yẹ̀ bí bricklayer àbí kí náà ló ṣe, ó ṣọ̀ka ẹ̀hẹ̀.
Graduate mọ̀ ni. Ọ̀kadà bíríkìlà.
Tó wọ́n fi ṣe Ọlọ́run, wọ́n fi wọ́n.
Alẹ́ jẹ́.
Wà lábẹ́ Olúwa lọ, ó ti mú gbogbo àwọn ọpọlọ àwọn èèyàn, ó ti kó lọ. Ẹ̀yìn wá ń sunkún. Ẹ má ṣe yín tẹ̀ ń sunkún.
Olùkú ọlọ́ àgbéyàwó rẹ̀ jáde yẹn ló pa mí
Ló pa yín, ó pa yín lẹ́kún.
Ó pa mí lẹ́kún o.
Ṣèbí mo sọ fún yín nígbà tẹ́ ẹ máa gbàdúrà Ọlọ́run Olúwa lọ, lórúkọ Ọlọ́run Olúwa lọ, Olúwa ló jẹ́ ẹ sì tiẹ̀ tún sunkún gan sí yìí ẹ
Ọlọ́run gbọ́, ó pa mí lẹ́kún gan ni.
Ó ń pa yín lẹ́kún. Ẹ lójú yín lẹ́yìn kẹ ẹ sọ fún un níbi tó ti gbọ́.
Gbogbo èèyàn gbẹ́kẹ̀lé.
Òun yẹn jọ́ lọ́run yín.
Ó ń gbàdúrà, ó ń ṣe àdúrà rẹ máa ń gbà, Ọlọ́run gbọ́.
Àdúrà ẹ̀ ló gbà bí àdúrà Ọlọ́run gbàdúrà yìí tóun yẹn jọ ní nǹkan problem yín nìyẹn ti sọ́dọ̀ Ọlọ́run.
Ìṣẹ́dá o, Ọlọ́run gbọ́.
Ṣùgbọ́n ẹ sì ń find it difficult.
Ìṣẹ́dá o, ìṣẹ́dá o.
Ẹ sì ń believe pé irọ́ pé wọ́n yọ ń parọ́ mọ́.
Ó yẹ kó gbéyàwó ẹ̀ síta.
Ebe sì ń lọ sọ̀rọ̀ ẹ sì ń.
Bọ́ọ̀sì wá ní ọjọ́ kéèyàn mọ̀. Ẹ̀ ṣé bí ibi ọba bẹ́ẹ̀rì rẹ̀ tí ó gbé èèyàn débẹ̀.
Tó.
Bọ́ọ̀sì sọ ní wèrè ní ọjọ́ kéèyàn mọ̀.
Àbí.
Olúkálùkù èdè rojọ́ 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 ọmọ ọlọ́mọ.
Bẹ́yìn nǹkan ẹ ti ń believe sí yìí pé nǹkan kan wà níbì kan.
Ṣé tìgbà tí mèbí tí gbé nǹkan tó ṣe dáa, nǹkan tó ṣe ò dáa rárá.
Ṣùgbọ́n ẹ tún lọ máa yọjú wẹ̀, ẹ tún máa lọ prayer adánimógo, adánimógo ogológo tó ń lò tó fi ń lo ọpọlọ gbogbo yín tẹ̀sí pé kí ló kọ̀ ẹ́.
Wàhálà ayẹni gíga kì í ṣe ọ̀rẹ́rẹ́ kálàárọ̀ bá ní pé kó rẹ ọlọ́sàn òní jí ó sẹ́n ò ní kú síbi táṣọ ẹ wà. Wo òyìnbó wèrè tó kọ mọ̀mọ́, "What is your conscience about Olúalọ́ wife?" Olórí burúkú yín ní CAC tó yẹ kẹ́ ẹ lọ kàwé, ẹ kàwé, ẹ kọ́ṣẹ́, ẹ dọ́kọ, ẹ dálé, ẹ wá ń jókòó gba owó ọ̀fẹ́. Ò ní sórí, ò ní láyọ̀ látàárọ̀ dànù níwo olórí burúkú.
Àwọn olórí
What is your conscience? Wo nǹkan, what is your conscience about Olúalọ́ wife? Ọmọ agbogbo àwọn ọmọ obìnrin máa ráre ni, kì í ṣọ̀rẹ̀rẹ̀.
Consign ló fẹ́ sọ, what's your consign?
Mo ń bọ̀, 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 mo ń bọ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo ń bọ̀, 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 mo ń bọ̀. Ẹ já gbọ́ voice note tán.
Lórúkọ náà wúlò alọ́ kò ní jẹ́ kẹ́ ẹ sùn, kò ní jẹ́ kẹ́ ẹ ṣe kí ló ṣe bí sùn sí ìgbà yẹn. Abẹ́ni ìṣòṣò òun ọ̀rùn ìsọjí eré afẹ́fẹ́ ọ̀rùn tìyẹ́ mọ́ ń ṣe tó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ jókòó tọ́lọ́run yín.
Ó dùn mí, ó wọ̀ mí dé gbogbo ara, ó wọ̀ mí lákéyẹ ní ara.
Ah, ọ̀fun gbàyẹ ẹ sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin lẹ sọ pásítọ̀ dọ́lọ́run, ẹ̀yin lẹ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní gbé kí lórúkọ kó máa wo àgbélébù. Ẹ̀yin tí yín Ọlọ́run olú alọ́ ni ló ní kẹ́ ẹ máa gbàdúrà lórúkọ Ọlọ́run olú alọ́ lágbára gbọ́. Pásítọ̀ ṣiṣẹ́ àbí dókítọ̀ wọ́n treat yín lọ́wọ́ hospital, ẹ̀yin lọ́lọ́run olú alọ́ lọ́wọ́ yìí sàn. Tẹ́ ti rí pé kìí ṣe Ọlọ́run olú alọ́ lọ́wọ́ yìí sàn báyìí.
Márùn-ún, ó dùn mí, ó dùn mí. Ní màdàmú kan bú sẹ́kún ní bó ṣe ń sọ̀rọ̀ sáwọn àwọn kìíní. Ó bú sẹ́kún, ó lọ́rọ̀ rẹ̀ dùn gan.
Wọ́n ní ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni.
Asán ni.
So ẹ má gbẹ́kẹ̀lé, má ṣe ènìyàn, má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé.
Olúwa lọ.
Ẹ.
Tọ́. Our families must be united. Our system must start working on the foundations of our forefathers, which was built on hard work, truth, love, and humanity. Either we like it or not. And this is just the beginning. You pastors, even if you will continue to be pastors, it is high time you started teaching the foundation of that book tí wọ́n kọ́ àwa. Kò yé yín bẹ́ẹ̀ yẹn, a tún fún yín ní benefit of that pé okay, let's assume pé gbogbo stories yìí, they are true. How can these stories be true tí gbogbo most of you pastors wá turn ẹ̀ sí personal money making venture? Ikú oró téèyàn kú lórí igi, kò sí wàhálà. Now, mi ì mọ bá a ṣe fẹ́ ṣe eléyìí. Arákùnrin tẹ̀ ń wo ìsọdà, á máa kó papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, á máa fún wa ní, instead of 2 2 minutes, á máa fún wa ní bóyá 4 4 minutes, ká sáré ṣe pápápá torí mo ṣe ń settle down lọ́wọ́. Mo kàn wọ́n pé ó ti pẹ́ tá a ti ṣe lájò, ká tún ṣe kí ni, ká tún pàdé, ká tún jù síwájú. Arákùnrin tẹ̀ ń wò yìí ló ń jẹ́ Pásítọ̀ Ṣèyí Owóṣẹ́ni David. Kí ni mo pè é? Pásítọ̀ Ṣèyí Owóṣẹ́ni David, ara àwọn product CAC náà ni. Ìdí ẹ̀ lélẹ́yìí tí mo fi ṣe title live video tèmi ní "Pleading with CAC Organization". Irrespective of the faction of the CAC, That you might belong to. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí àwọn factions yìí, tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ̀mí yín ò gbé wàhálà tó wà lẹ̀, torí wàhálà wà nínú CAC. Ó máa ń dùn mí gan tó jẹ́ wípé tí n bá tí each time tí n bá ti rí wípé CAC yìí gan tó jẹ́ foundation Pentecostalism ló raise irú àwọn Ayẹni Gíga, ló raise irú àwọn owó ṣe ní David yìí. It's really really sad. It's really really sad. Picture bàbá Ayẹni yẹn, olórí igbó Ayẹni yẹn, máa wà lórí TikTok, ó wà lórí Facebook náà. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ní ìdí Ayẹni Gíga fún investigation tí wọ́n ń ṣe lọ́wọ́, torí pé the major requirement of Rotimi Daniels Foundation is that Olúalọ provides the whereabout of Ìyábọ̀.